Kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ẹbí ta ní nílé tó jẹ́ pé gbà míì wọ́n máa pè wá pé ká fi owó ránṣẹ́ sáwọn. So mo wá ń bá èèyàn kan sọ̀rọ̀ níbí, àbúrò mi, a jọ wà níbí, ni pé ìgbà míì kò ń yáyàn lára láti fi owó ránṣẹ́ sí ẹlòmíì ní Nàìjíríà tí wọ́n bá rí lifestyle tó ń live, because when you keep posting yourself on TikTok drinking beer, eating chicken, eating cow leg, gbogbo oúnjẹ bẹ́ẹ̀ yẹn, báwo ni èèyàn ṣe fẹ́ rò pé ebi ń pa yín? Or kẹ́ lọ sí party, ẹ mú aṣọ, ẹ fi stone bá yé gbogbo aṣọ jẹ́, ẹ ṣojú contact lenses, ẹ ṣerun ojú, ẹ ṣèkánná. Mo wá ń bónítọ̀hún sọ̀rọ̀ ń bì, ó wá ní kí n má wò ó bẹ́ẹ̀. Ó ní packaging ló ń pè Nàìjíríà. Mo ní so good, but ó tún wá sọ fún un pé owó yẹn ò wọ́n ní Nàìjíríà. Mo ní I don't care whether ó wọ́n kò wọ́n, because 200 tó fi sọ pé ó lẹ́run ojú, ó lè fi fún ọmọ ẹ̀ lóúnjẹ, ó lè fi ṣe nǹkan fún rẹ̀, because èèyàn máa prioritize nǹkan tó fẹ́ láyé yìí ni. There's a lot of things tó wù mí láti ṣe, but I cannot afford it, so I don't do it, because ó fẹ́ máa ṣọ́ ń sìn ìkan aṣọ 100,000 ló bá wọn mú Nàìjíríà, aṣọ ₦100,000, and you keep calling me pé kí n help ẹ. Can't you use that 100,000 to start something tangible tó lè máa fi jẹun? Because kò make sense mi. A lot of people ń bẹ̀ yẹn, nǹkan tó ń tà tó gbé síwájú tó jókòó tí kò ju 20,000 lọ. Mo ti rí bàbá kan báyìí tó ń bá wọn gbá gutter, téèyàn kan wá tọrọ omi lọ́wọ́ ẹ̀, tó fún onítàn yẹn lómi, tó yin omi ẹ̀, onítàn yẹn wá kó 20,000 fún máa yẹn, fẹ́ lè dákú. But some of the family members, when you give them 20,000, wọ́n máa wò ní pé kí ló fáwọn bẹ́ẹ̀, pé wọ́n ṣiṣẹ́ owó sí ẹ lọ́wọ́ rí, ọ̀ bóyá wọ́n ṣe nǹkan kan fún ẹ rí. Àwọn míì tẹ̀ tí wọ́n á lo cream, ó ti bóra. That money tẹ́ fi ń lo cream, can't you use that money to put it on something? Because in the future nsìn, ọlọ́mọ ẹ̀ka rí o, kí wọ́n lọ ní skin cancer. Ṣé onítọ̀hún tẹ́ ń pè náà ló tún máa bá yín wọ́ owó tẹ́ máa fi treat skin cancer or any ailment tẹ́ bá rí ní skin yín? Because onítọ̀hún explain fún mi, mo ní tòótọ́ mo understand. Ó ní ẹ tó bá lọ sí party yẹn pé tó bá wọṣọ gidi, wọ́n lè má jẹ́ kó wọlé. Why do you have to go? Why do you have to go to the party for 4 hours enjoyment tó yẹ pé nǹkan tó fi sílẹ̀ ó máa padà wá bá? Why do you have to displease yourself to please somebody? Why do you have to belong, to be a follower? Because I can use bó tẹ̀ jẹ́ 1,000 láṣọ, I can use that money to buy garri pẹ̀lú ṣúgà tí máa mu nínú ilé, ju kí n máa rẹ́rìn-ín pé everything is dovey dovey and I'm coming back to that house kí wọ́n máa ronú pé báwo mo ṣe fẹ́ róúnjẹ alẹ́ jẹ àbí báwo mo ṣe fẹ́ róúnjẹ ọ̀la jẹ, because you á láti máa ṣe nǹkan pẹ̀lú orí pípé. I don't care if the money is minute, but you can use that money for tangible things, because ebi ò lè máa pa àwọn ọmọ yẹn sìn kó lọ mú aṣọ tó bá wà lọ́wọ́ ẹ. Why not? Bí ẹ máa ń sọ mí máì kí èèyàn mú aṣọ, but èèyàn máa mú aṣọ pẹ̀lú orí pípé, èèyàn máa prioritize nǹkan tó wà important síyàn. Oúnjẹ ní priority wa, oúnjẹ, afẹ́fẹ́, oxygen. Tí bá ti jẹun tán, ẹ̀hẹ́n, bóyá aṣọ méjì ni mo ní, màá fọ̀kan, màá wọ̀ kan ni, until tọ́wọ́ mi bá tẹ ìka ẹ̀ka. Báwo ló ṣe ń sọ tó lù ẹ̀ máa béèrè ikú tó pa bàbá yàn. I know, because mo ti bẹ́ẹ̀ gbọ́n mi kan sọ̀rọ̀ náà rí tó ní ẹ packaging, yeah, packaging, but who are you fooling? When you go to party, you are on TikTok every day posting at parties among ladies. Àwọn ọkùnrin yẹn, àwọn obìnrin wọ́n níyàwó lé, àwọn obìnrin míì máa fọwọ́ pa wọ́n lára, wọ́n máa rẹ́rìn-ín ṣìn. Wọ́n ní ẹni tínú òdùn tó lá ṣúgà, ṣé o ti mọ̀ pé jẹ̀díjẹ̀dí ló máa pa? Ẹ yẹ ká ṣe nǹkan wọn pẹ̀lú orí pípé.
Sometimes you give them little, no wọ́n lè appreciate ẹ bẹ́ẹ̀ pọ́n ṣiṣẹ́ sí ẹ lọ́wọ́ ni, and they've never done anything for you. If you máa lọ sílé, ó máa ṣe ṣe ṣe, kì í ṣe pé ó máa kúrò mẹ́tọ́ máa ní kẹ́ gba ẹgba gàrí àbí ata gígún àbí èlùbọ́ àbí gàrí àbí atarodo tó ti gbẹ, tó ti lọ. Nothing. They won't offer you ẹ ṣáwá pàápàá pé ẹ gbé lọ o, ògìrì wà ń bẹ̀, irú wà ń bẹ̀. Wọn ò ní offer anything. They will just take and take and take until you are depleted. Tí o bá pọ̀ orí òpè, because you máa give náà with orí pípé ń sìn ni. I don't care if they call it packaging, but package your home first before you packaging outside. Inú yàn lè máa dùn sí nínú. Sometimes olú ẹ̀ máa rẹ́rìn, but yàn ní gbàgbé pé, ah, something is wrong with me, I need to fix it. Àwọn ọmọ mi láti jẹun, ọkọ mi máa jẹun, aya mi máa jẹun before kí wọ́n máa náwó bí àpà níta. Ẹlòmíà tún lálẹ́, kò tí ì tọ́jú ìyàwó ní tinú ilé, owó tún lálẹ́ níta. Ìwọ̀nba owó tó yẹ kó fún ìyàwó láti fi jẹun, àlè ló máa máa fún. Á mutí, wọ́n á gẹ fìlà yẹn bẹ́ẹ̀ ni pé they are the chief. Why are we like this? Òótọ́ ọ̀rọ̀ kẹ̀ tẹ́ bá sọ ọ́nú wọn máa bí wọn ni. Ibi iṣẹ́ ni mo wà ń sìn, mo ti kúrò lọ́dọ̀ patient kan, mo tún lọ sọ́dọ̀ mi. Kò sí iṣẹ́ tó fi lọ̀ mí rí tí máa nínú, àfi tó bá pọ́nú ẹ̀ jìnnà tí mo wọ̀ pé máa lọ wá sí traffic, I will take it because mo mọ̀ pé mo ní bills láti san. Ah, ah, why are we like this? Why do you have to ká máa nira wa lára láti ṣe afẹ́ ayé? A fool at 40 is a fool forever. Kí o má ṣiṣẹ́ rí, kó dẹ̀ máa believe pé èèyàn kan ló ń ṣe é. Ṣé kìí ṣe pé orí onítọ̀hún yẹn ti dàrú? You never worked in your life for even a single day. O volunteer rí pé, okay, let me tell, volunteer. You never done anything ju pé kọ́ ní party wà, you are the first one to be there and you are the last one to leave the party. Gbogbo àwọn tó ń send owó sí Nàìjíríà, they are going through stuff too here, but they will still manage and take little and send it home. Pẹ̀lú ẹ̀ náà, inú yóò dùn sí wọn. Ẹ gbà á, but inú yóò dùn. Ẹlòmíì máa máa wish bóyá pé òun lòún fún onítàn yẹn lówó, and tó bá ní owó yẹn, kò ní fún anybody, because àwọn kan ti wà ní position rí náà tó ń ní owó, they never helped anybody. Now entitlement tó ti bà ayé wa jẹ́. We are not entitled to anybody's money, no. The only person that we are obligated to help in our life is our parents and àwọn ọmọ wa. I'm not obligated to help anybody, whether you are my siblings or my dad's children, my friends, family members, co-workers. I'm not obligated to help you. You help yourself. Bí ó kí lè ṣe fún onítọ̀hún yẹn rí? You never done anything for me. Tó yẹ pé ẹ máa máa ṣìrègùn, because kí ni yẹn ń bí mi nú? Ẹ rí wọn ní party every weekend, wọ́n máa máa ṣọ. Packaging, package your life first, package your home first, kó tó máa lọ package ta, kó tó máa máa rẹ́ni ṣìṣìṣì. I don't understand though. I don't really understand us. And some people said it. A lot of people, they have psychological problem. Wọn kàn mọ̀ pé àwọn ní ni. Ọlọ́run máa mú gbogbo wa, but ẹ yẹ ká ṣe nǹkan pẹ̀lú orí pípé, ká máa lo wisdom wa. Tó bá ra gàrí 200, àwọn ọmọ yẹn á mú ju pé ẹ mo fẹ́ package lọ sí party. Nǹkan tó filẹ̀ nínú ilé, ibi tó filẹ̀, ó máa padà wá bá. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. But it's enough is enough. Ẹ máa ní Nàìjíríà ò dá. Nàìjíríà dá. Nàìjíríà is a fantastic place to live. Àwọn èèyàn inú ẹ̀ ni kò dáa. A kì í mọ nǹkan tá a fẹ́, a máa ń wo aago ọlágo ṣiṣẹ́. À ń gbájúmọ́ ọ̀rọ̀ ara wa pé, okay, let me do mine. Ẹ máa máa wo grass ilé kejì, ẹ mọ̀ bóyá fake lọ gbìn síbẹ̀. Ẹni tó dẹ̀ mọ ibi tẹ́gbẹ́ òun ti là ní ó máa sáré kú ni. Work on yourself every day.
Bí àwọn òyìnbó wọn ní, keep on grinding. Ibi iṣẹ́ èèyàn ló ṣe máa mọ̀ pé èèyàn kì í ṣọ̀lẹ. Sometimes 9 p.m. mo ṣì wà ní field, mo ń wá àwọn patients mi because I have to do it. Bills mi is not waiting for me. I don't want to depend on my kids at the later age. Mi fẹ́ gbé bùkátà mi sórí àwọn ọmọ mi. That's why I'm working now. Tó bá dẹ̀ the age of retirement, orí wa retire. Tó bá dẹ̀ fẹ́ retire náà, ó sì lè ṣiṣẹ́ wọ 70 lu yìí bó bá ṣe fẹ́ ni. Àwọn ẹgbẹ́ wa mi, wọ́n ti retire, especially àwọn tó ṣe wà military, tó ti put 25 years in. Ẹlòmíì ti retire at 50, tó ti wọ military at 25. Gbogbo yẹn làwọn ò mọ̀. Ọlọ́run máa mú gbogbo wa bóyá ká ṣe nǹkan pẹ̀lú orí pípé, ká má dé máa blame ẹlòmíì. Stop pointing fingers pé wọ́n help ẹ. Ìwọ ta ni wọ́n help rí láyé ẹ? Ṣe bá ń rí lórí kínní tó yẹ pé ẹlòmíì máa tọ̀sán báyìí, ẹlòmíì address bíi wèrè pé kó fún òun ní wọ́n náà sọ igi lọ́ọ́ máa yọ sí, instead of saying, "No, I don't have," but you have. O lè afford láti fún èèyàn lọ́sẹ̀ kan, ọ̀sán kan. Ẹ lè afford láti fún èèyàn ní banana. Àwọn èèyàn dẹ̀ ń test wọn ni. Wọ́n ní ta láńgẹ́lì wa? We don't know. They come disguised. You don't know. Tọ́lọ́ tọ́lọ́ bá ránṣẹ́, you don't know. Ẹ yẹ ká ṣe dáadáa pẹ̀lú ara wa, bó ẹ yẹ ká ṣe nǹkan pẹ̀lú orí pípé. Because you go home now, they come and start visiting you. Not that they like you, but they visiting you because ẹlòmíì ebi ń pa, ó lè ti mọ̀ pé tó bá táwọn bá kí ẹ, àwọn á jẹun. Not that they like you, they don't love you. Njẹ́ ò la fẹ́ ṣe gbogbo eléyìí gbà? Ẹ ká ṣe kan pẹ̀lú orí pípé. Ò tí sanwó rent, ẹ̀ ń sàn lọ́mọ aṣọ. Ṣé yòó ń ṣe pé olú ẹ̀ wọ́n ṣépè fún yàn lọ́wọ́ wá máa sunkún? Ta ló rán ẹni iṣẹ́ ẹkún déńdé? Because some people, they are prone to crying unnecessarily. Kò lè pity wọn. Ojú àánú ti fọ́ngbà míì tí má mọ̀ pé òní I will give, but kì í ṣe pé kò wá jẹ́ bí àpà. You give some people 100,000, wọ́n á tún dúró oṣù kan, wọ́n tún máa máa béèrè, do we have trees here that shed money? Tá à ń ka no iṣẹ́ là ń ṣe níbí. Iṣẹ́ wà bẹ́ẹ̀ lórí TikTok tó ń show yín everyday that you can do. Ṣé gàrí ni? Ọṣẹ dúdú wà ń bẹ̀, shea butter wà ń bẹ̀, ìgbín wà ń bẹ̀. You cannot do anything. Ẹlòmíì ò lè lọ kọ́ṣẹ́ ọwọ́, handout ló máa dúró fún everyday. Makeup ò lè kọ́, ò lè kọ́ bó ṣe ń ṣerun, ò lè kọ́ bó ṣe ń wé gèlè, ò lè sóúnjẹ kó tẹ̀ máa sóúnjẹ bí small shops, kó máa ṣe díẹ̀díẹ̀, kọ́kọ́ 100,000 fún ẹ. Bóyá gbèkéré ló fẹ́ máa ṣe, wọn ò lè ṣe é. Tí wọ́n ní kókó ti bóra, kó di party, kó ti lẹ́run bí ẹni tó fẹ́ fò sójú. Wọ́n ti gbàgbé pé àwọn dàgbà. Everyday you will get older. Tó bá yá, ara pàápàá máa kọ́ṣẹ́. Ìgbà ìlú ẹ kí hàn ṣiṣẹ́ fọ́ọ̀rì ò ṣiṣẹ́ rí. Ṣé 70 ló fẹ́ máa ṣiṣẹ́? Arúgbó ara ló fẹ́ máa fi ṣiṣẹ́ ni. Tó bá yá ń sẹ̀ léèyàn kan ló ń ṣe yín. Tó bá yá ẹ̀ ní wọ́n gba àìsíkì yín. Who is going to take àìsíkì ẹ̀ tó ń ṣiṣẹ́, kó tó wá dààmú tí ẹ̀ tó ń ṣiṣẹ́? Ṣé o mọ̀ pé ó bá yí ara ẹ jẹ́ ni? Ẹ yẹ ká ṣe kan pẹ̀lú orí pípé o. Ọlọ́run ní mú gbogbo wa, but stop focusing on idiotic things. Use your wisdom, gumption, kí wọ́n lò ó. Ọlọ́run ní mú gbogbo wa wà dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.